Ẹ jẹ́ á tún kíra wa pé ojú tuntun ra rí. Ẹ káàbọ̀ padà sórí ètò yìí tó wá Ojú Abẹ fún tòní. Ọ̀rọ̀ ọ̀dọ́mọkùnrin tá à ń pè ní social media influencer tàbí TikToker, Habib, tí gbogbo èèyàn mọ̀ sí Pella.
Hamzat Habib.
Hamzat Habib. Ó jẹ́ kàyéfì fún mi ńgbà tí mo gbọ́ tàbí tí mo rí àwọn fọ́nrán kan lánàá lórí ìtàkùn ayélujára tí wọ́n ní ó níjàmbá ọkọ̀, ó níjàmbá ọkọ̀. Ohun tí mo kọ́kọ́ wò ni pé lóòótọ́ àti lóòótọ́ ni pé tọmọdé bá rówó, àkàrà ni ó fi jẹ, àti pé ẹ̀jẹ̀ ewé, ẹ̀jẹ̀ ọ̀dọ́, kò sí bí ò ṣe ní jẹyọ lára èèyàn. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ni ìròyìn tó jáde ni pé ó ní jàǹbá ọkọ̀, kì í ṣe pé ó ṣèèṣì. Ìjàǹbá ọkọ̀ àmọ́mọ̀ Fi fúnra ẹni ni.
Ó finúfíndọ̀.
Bí kéèyàn ó kó kàn wò yàn, kéèyàn fẹ́ oríṣi nǹkan mẹ́ta ló lè dá sára ẹ̀. Àkọ́kọ́, ó lè pa rẹ̀. Ẹ̀kejì, ó lè sọ rẹ̀ dálábàárà. Ẹ̀kẹta, ó lè dápàyà sí rẹ̀. Torí pé ẹni tó ní jàǹbá, ó ṣeé ṣe kó máa mú ìjayà wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó lè má damage rẹ̀ physically, ó lè jẹ́ inner injuries ló máa ní, because tá a bá wò dáadáa, látàyébáyé lọkùnrin ti ń kọ obìnrin, lóbìnrin ti ń kọ ọkùnrin.
Bẹ́ẹ̀ ti ronú rẹ̀. damage tóbìnrin náà sì
Kò jẹ́ kàyéfì fún àwa kan ńgbà tá a rí ìfẹ́ wọn tó dìde lórí ìtàkùn ayélujára, because apá ibi tèmi ti bá wò ńgbà náà ni maturity àwọn méjèèjì. Níbi tí obìnrin bá ti mature ju ọkùnrin lọ, relationship kì í sábà work out ńbẹ̀. Because tá a bá wo Jafis, ó jẹ́ni tó calm, tó wà intelligent, tó dẹ̀ máa ń sọ ẹnu láti sọ̀rọ̀. But Pella, ó jẹ́ èèyàn kan tó máa ń sọ̀rọ̀ anyhow, kò ní kó ra ẹni níjànú. Bóyá ká sọ pé inú ẹ̀ ń dùn ládùn jù. Ẹ mọ̀ pé tọmọdé bá rí ní tí ó yẹ kó rí rí, tọmọdé bá rówó tí ó yẹ kó Yóò ṣe ẹ̀hẹ́n, ó lè mú kó ṣìwà o.
Yóò ṣe ń hà yín.
Ṣùgbọ́n ìyẹn gangan kọ́, because wọ́n lè manage ìwọ̀nba owó tí wọ́n rí. Lóòótọ́ làwọn méjèèjì lówó lọ́wọ́, ṣùgbọ́n to the best of my understanding, wọ́n ní maturity láti manage owó yẹn.
Ọ̀rọ̀.
But láti manage ilé ayé gangan, maturity Pella ó kù díẹ̀ káàtó. Òun ló sábà máa ń tètè dájà sílẹ̀ láàrin wọn àti Jafes. Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, èmi gẹ́gẹ́ bí ẹnìkan fi gbogbo ara ní interest nínú ọ̀rọ̀ wọn, because mo rí gẹ́gẹ́ bí ọmọdé méjì. But ńgbà tí mo rí dé stage kan, mo ń congratulate wọn pé tán bá lè maintain ẹ̀, ó máa jẹ́ ìgbésí ayé tó dáa tán bá lè gbé bẹ́ẹ̀.
Dé stage yìí.
Jafes jọmọ tó wá láti rẹ̀ èrè tán kọ́ dáadáa, tó gbẹ̀kọ́ in some area, because tó bá jẹ́ láwọn ibì kan ni obìnrin máa ń yára sọ́wọ́ ọkùnrin. Kó tó di pé Jafes lè gbà kí Pella ò kiss ẹ̀, wọ́n ti date ara wọn for some months. Lélẹ̀ tó túmọ̀ sí pé kí ìbálòpọ̀ tó wáyé láàrin wọn yóò ti pẹ́ gan.
Yóò tún tó ọ̀pọ̀lọpọ̀ gbà míì.
Yóò ti pẹ́ gan, because ká ní ó tètè wáyé, yóò ti useless ẹ̀. Bí ó
Kò ní jẹ́ kò ní jẹ́ ní à ń gbé gẹ̀gẹ̀.
Ẹ̀hẹ́n, bí kinní yìí ó ṣe padà fọ́nká náà lélẹ́yìí, kò wá ní níyì mọ́. Ṣe understand? So níbi tí àwọn ọmọ ẹ̀ ò ti wá ronú torí wọn ò ti pé ò ní pé ìtẹ́wọ́gbà tí wọ́n rí, kò sábà sí gómìnà tó rí irú ìtẹ́wọ́gbà bẹ́ẹ̀. Gbogbo àwọn tá à ń pè ní star artist, be it in music industry, be it in theatre art, Ni wọ́n nífẹ̀ẹ́ wọn, ni wọ́n ń invite wọn, non feature wọn, ni wọ́n ń fún wọn ní ẹ̀bùn.
ní wọ́n nífẹ̀ẹ́ wọn.
So eléyìí tá a wá rí ni pé wọ́n ní wọ́n kọra wọn lẹ̀. Àkọ́kọ́ kọ́ leléyìí, wọ́n ti kọra wọn padà sọ́dọ̀ ara wọn, yóò ti tó bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta tèmi ti gbọ́.
Wọ́n tún padà.
Kí wàá lọ wá bí kéèyàn sọ pé òun fẹ́ parẹ́ torí obìnrin? Mercedes Benz tọ́ra ní tuntun, kì í ṣe tòkunbọ̀, kò rà látọwọ́ èèyàn, tọ́ra ní tuntun, ó lọ crash ẹ̀. Tán bá fẹ́ tún Benz yẹn ṣe, ó níye, but àpọ̀jù owó ni mo lè sọ pọ̀ fà á. Àtàìgbọ́n.
Eléyìí nìkan kọ́ o, owó a máa sin ọmọdé wín lóòótọ́, ṣùgbọ́n kì í ṣowó nìkan, ìrònú rẹ̀ ń kọ́, mental health ẹ̀, bó o ní ipò tí làákàyè àtọpọlọ rẹ̀ wà, torí ó lè dẹ́rìn pòṣónú, ó lè sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan lórí TikTok ńlá ń wò òun gangan fún ara rẹ̀, ẹni tí ń pa Kí ló ń gan bá wọ̀ yá àjà?
Kí ló bá kò lábẹ́lẹ̀? Bó ló ṣe dàgbà? Bó ló ṣe dàgbà?
Bó ló ṣe dàgbà? Irú ọ̀nà wo ipò wọn lọ òbí rẹ̀ wà?
Kí ló ti là kọjá rí?
Kí ló ti là kọjá? Gbogbo àwọn eléyìí Torí kọ́rọ̀ pé Jáfíìsì, àwọn kan ń pò ńlọ́kọ̀ọ́lẹ̀, àwọn kan ní Jáfíìsì ni wọ́n fira wọn lẹ̀ sáwà ń bẹ̀.
Ó lè jẹ́ trauma fóònù náà.
Torí àwọn àkàálẹ̀ tí ń fi léde táwọn èèyàn ń wò live kó tó di pé ìjàmbá yìí wáyé, èèyàn sọ pé à bọ́n ṣe fira wọn lẹ̀ yìí o, Àwọn kan ó sì máa wá so wọ́n máa fún sí ẹ̀yẹ́, òun ó daláwàdà lọ́dọ̀ àwọn èèyàn.
Ẹ̀ kí ló dé tó fẹ́ wo tá aláwàdà? Kí ló dé tó wọ́n maintain ní?
Ńgbọ̀ ya ní tó ń sọ nínú abala míì pé òun ó sì rí pé òun fọkọ̀ yìí sí, òun ní jàǹbá pẹ̀lú ọkọ̀ yìí o, òun ó sì jàǹbá pẹ̀lú ọkọ̀ yìí o.
Ó sì lọ para òun, ó sì para òun.
Ó sì rí pé ó sì forí ọkọ̀ ń sọ àpáta àbí igi àbí irin.
Àpáta náà ló fi sọ, òkúta náà ló fi sọ.
Ẹ wo eléyìí, gbogbo orú ìgbésẹ̀ yìí, ó ṣàfihàn pé òun gangan fúnra rẹ̀ ó ní àwọn ìpèníjà tí ó mọ̀ pé ó ní ìpèníjà, torí pé tí èrò inú orílẹ̀-èdè búburú ti máa wáyé, èèyàn ní máa kọ̀ǹtró rẹ̀ fún rẹ̀. Agbára pé lè kọ̀, torí pé ńgbà ìpèníjà bá dé, pé èrò wá wá pé kẹ́ ẹ ṣe nǹkan tí yóò dáa, kẹ́ ẹ tiẹ̀ fòpin sí gbogbo ẹ̀ gan kí n rọ̀ tán lẹ̀. Ẹ wá pé
tún wá wò pé báwo kú ìṣe òtán.
Báwo kú ìṣe ọ̀tán.
Bẹ́ẹ̀ mi ò bá bọ́ ilé gíga ọ̀bọ.
Ìgọ̀bọ́.
Atẹ́gùn lásán lélẹ̀ yóò fẹ́ lọ.
Ẹ rí i pé agbára ọkùnrin kan nù. Ìwé mọ́gán sọ pé tí wọ́n bá káàárẹ̀ nígbà pọ́njú, agbára rẹ̀ ò tó nǹkan. Ó túmọ̀ sí pé agbára ọmọkùnrin yìí kò tó nǹkan.
Nǹkan.
Agbára rẹ̀ ò tó nǹkan kan. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, nígbà tí wọ́n kàn sí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún, ó lóun ó padà fàbọ̀ jẹ́ wọn láti fún wọn lẹ́kùnrẹ́rẹ́. Títí dàkó àwọn oníròyìn ò tí rí àrígbámú kan látọ̀dọ̀.
Wọ́n ti gbé lọ ilé ìwòsàn, bọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ wa ń pè fún ni pé àkọ́kọ́ ni pé kán wo ọpọ, kán yí ọpọlọ ẹ̀ wò. Ẹlẹ́ẹ̀kejì ni pé ó yẹ kí ìjọba ó arrest Páńpẹ́.
Wọn fi pa bẹ́ẹ̀ ni tó tọ́. Mental evaluation táwọn kan ń pè fún yẹn ní tó tọ́ ni. Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ pé kíjọba fi páńpẹ́ bẹ́ẹ̀, àkọ́kọ́ ni pé kákọ́ wà àlàáfíà rẹ̀ náà, torí pé ẹni tí ń gbìyànjú àti gbẹ̀mí lẹ́nu ara rẹ̀, bàbá tó ní àfi páńpẹ́ òfin gbé, tí ò tún ní fi.
Kí lọ́jọ́ orí wọn? Kí ni wọ́n ti là kọjá rí? Kí ni ìrírí sáré?
Wọn ò rí kankan mọ̀. Ọkọ̀ tuntun gan kò jọ́ lójú, ọkọ̀ ń gan kò gbé lẹ̀, kò bẹ́ sí kínní, ọkọ̀ ń gan lọ́kọ̀ tó ń ba tiẹ̀ fìgélé ìpara òun gan, àbí ó yẹ pé ó sì lè máa díbọ́n torí àti rírú ẹ̀ rí. Bóyá ọ̀nà tọmọbìnrin ó fi padà wá tí ó sojú àánú sí i ní ń wá, àti pé bẹ́ẹ̀ sí àti rírú ẹ̀ rí ní industry wa náà ni o, torí pé ọmọbìnrin kan fi ilẹ̀ tó ní, "Ah, ọ̀rẹ́ mi wá jẹ́ àjọ dàbí ọgbọ́n, jẹ́ bá ń sọ fún ìyàwó mi pé mo ti gbé nǹkan jẹ o." Ọ̀rẹ́ tó sọ fún ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ni. Ọ̀rẹ́ kàkà tí ó fi gbéra lọ sọ fún ọmọbìnrin pé ọ̀rẹ́ wa ti gbé nǹkan jẹ o, ilé iṣẹ́ tí ń bá iṣẹ́ lọ́gbà lọ pé lágbára ti gbé májèlé jẹ o, ó ti ń pọ̀ ká kú o. Ọ̀yàwó tó fẹ́ kọ́ sọ fún gan kí yẹn ò lè dá pé à ń da a máa fẹ́ra lọ, kò lọ sọ fún. Ilé iṣẹ́ láti gbéra lọ wò níbi tí wọ́n ti ń túgbẹ̀ ẹ̀mí ẹ̀. Bẹ́ẹ̀ lọmọbìnrin nọ́ọ̀sì kan san létí pé irọ́ ló ń pa, ìwé lè gbé nǹkan jẹ o, bó bá gbé nǹkan jẹ kọ̀ọ̀yà káwọn rí orí báyìí o. Ọjọ́ yẹn làwọn ẹni kan náà tó wá sọ léṣẹ́ tó ti lọ sọ fún àwọn ẹbí rẹ̀. Ọjọ́ ìkan náà làwọn ẹbí rẹ̀ wá gbé nílé iṣẹ́ ní apalẹ̀ ọkùnrin mọ́kò lu ìdó ni lórí ọ̀rọ̀ yẹn. Ṣé ẹ rò pé àwọn ọkùnrin míì dọ́gbọ́n débi pé bí wọ́n fẹ́ràn obìnrin dé, wọ́n lè pé kí n dí mọ́ bí pé mo kú, pé bọ́bìnrin bá gbọ́ pọ̀rọ̀ kú ń jà rìnrìn, yóò yí ọkàn ẹ̀ padà. Gbogbo àmọ́rò àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ kò yẹ ní ìlú bá mọ̀. Àwọn tí mọ́ dárò àṣà bẹ́ẹ̀ làwọn tí wọn ò mọ̀ òkòlò, tí wọn ò mọ̀ lọ́yọ̀ọ́. Ṣùgbọ́n bẹ́ẹ̀ nìkan tí wọ́n bá wọn bá ń dárò àṣà pálapàla bẹ́ẹ̀ má bàa ló kọ jẹ́ ni, kì í sì jẹ́ kí wọ́n tó rà ní nǹkan kan láwùjọ mọ́. Yìí máa tẹ orúkọ wọn mẹ́rẹ̀ ni. Mọ́rọ́ ọkùnrin Hamzat Habib yìí pẹ́lá kó tó rò ẹ̀ pa o, ọmọdé ni. Àwọn ẹgbẹ́ rẹ̀ wà lórí àpèrè baba ńlá wọn tí wọn ò sì sì wà lórí àpèrè ọ̀hún. Bọ́bá ìpọ́gbọ́n ni òní bí ìyá rẹ̀ bá ń bẹ láyé, kó mú ìyá ẹ̀ mọ́ra, kó máa gbà mọ́ràn. Báwọn ẹ̀gbọ́n rẹ̀ kan bá wà tí wọn ò lówó, kọ́ mọ̀ pé wọn ò lówó ni wọn ò fi lọ́gbọ́n lórí, kó mú ọ mọ́ra, kó yé máa dá pèrò adánìkan pèrò má bá ìyá rẹ̀ sùn ni.
Bẹ́ẹ̀ni, tá a bá wò dáadáa, Ọlọ́run ló kẹ́ Habib Hamzat yìí, torí n tí ń ṣe lórí ìtàkùn ayélujára gan táwọn èèyàn fi ń gba tiẹ̀ gan lọ́dọ̀ mi.
Kò tó nǹkan kan tẹ́lómi lè torí ẹ̀rí kọ́bọ̀ ń bẹ̀.
Kò fi gbogbo ara sí kókó kan dàbí alára, torí pé kò ní tí wọ́n ń pè ní foundation tí èèyàn máa ń build lé lórí. But still, táyé bá fẹ́ gba téèyàn, ayé ọgbà téèyàn, kódà kéèyàn máa lu sẹ́kẹ́ lásán, ayé ọba wò wọ́n wò ó, kéèyàn tàkìtì kó forí gúnlẹ̀, kó ṣeré orí ìtàgé, kó ya fíìmù, kó ya sinimá, táyé ọba ní wò náà, wọn ò ní wò ó.
Ó ní ìtẹ́wọ́gbà, wọ́n gbà tiẹ̀ ni o. Wọ́n gbà tiẹ̀. Wọn ò ní wò ó.
Ní tí wọ́n ń pè ní ìtẹ́wọ́gbà nìyẹn. Ìfẹ́ yẹn, ìtẹ́wọ́gbà yẹn ń lọ yẹ káwọn méjèèjì ọmọ maintain lọ.
Àti pé bẹ́ẹ̀ ṣe ń wò ó, fẹ́ ẹ̀ mọ̀ sí tọkọtaya tí wọ́n jọ máa ṣiṣẹ́ kan tí àlùbá ò ní wọ àárín wọn. Ní tí máa dájú ní kọ́kọ́ pawó tiẹ̀ lọ́tọ̀, kíyàwó pawó tiẹ̀ lọ́tọ̀, kí wọ́n jọ pàdé, torí pé ìhà tóbìnrin kọ sí owó ó yàtọ̀ sí àtọkùnrin kọ sí owó. Bọ́kùnrin bá ti ń pawó, ọkùnrin ó máa ná ni. Bóbìnrin bá ti ń pawó, obìnrin ó máa díjọ ni. Ìwọ̀nba àwọn obìnrin péréte bóyá ní wọ́n tó dá 10 náà dá 100 tẹ́ pé wọ́n lè pawó wọn tí wọ́n ná, wọ́n kéré jọjọ. Gbogbo àwọn eléyìí ó lè má ṣe é rò lẹ́jọ́, ṣùgbọ́n ó ṣe kó wà nù àwọn àìgbọ́ra ẹni yé wọn.
Àwọn nǹkan tí mo tún wá wò tó já kíyèsí tó lè ràn wọ́n lọ́wọ́ lọ́jọ́ ọ̀la, ká ní wọ́n padà padà láti fẹ́ra wọn, òun ni wípé èèyàn méjì ni wọ́n, olólùfẹ́, alájọṣiṣẹ́ papọ̀. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ kírìn àjò wọn ó jìn dáadáa, Iṣẹ́ nìkan ni kó wà lórí ìtàkùn ayélujára, kí àjọṣepọ̀ wọn kó wọn wà lẹ́yìn ayélujára.
Ọ̀rọ̀ fẹ́ wọn. Kó wà ní kọ̀kọ̀.
Bọ́n ṣe lè maintain ẹ̀ nìyẹn, ṣùgbọ́n gbogbo ìgbésí ayé wọn ló rà lórí ìtàkùn ayélujára.
Àti iṣẹ́ àti ìfẹ́.
Bí wọ́n ń jẹun, bí wọ́n ń ṣeré, bí wọ́n ń ṣe gbogbo ẹ̀, orí ìtàkùn ayélujára ló wà. Eléyìí máa mú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wá látòdì kejì. Àwọn tí wọ́n jẹ́gbẹ́ wọn, àwọn tó jù wọn lọ, tí wọn ò lórí ọ̀fẹ́ táwọn ní, tí wọn ò ní táwọn ní, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀, torí pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí ọ̀rọ̀ Pẹ́lá yìí náà ni. Ó dàbí pé ó ní nǹkan kan tó sọ toríṣiríṣi àwọn èèyàn fi bẹ̀rẹ̀ sí ní against ẹ̀, attack ẹ̀ lórí ìtàkùn ayélujára pé àkọ́yẹ́ kó má sọ bẹ́ẹ̀, ṣe bọ́lọ̀ ti kẹ́ ìbọ́lọ̀ ti mú poru tó mọ́ fún nǹkan kan, débi pé láàrin ọjọ́ kan péré, àwọn followers ẹ̀ tó já kúrò wọn ò níye, kó tó di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ra padà, káwọn èèyàn tó wá tó padà sọ́dọ̀ ẹ̀. Gbogbo àwọn nǹkan yìí, àkíyèsí ni. Meanwhile, ọ̀rọ̀ tó sì sọ tí gbogbo wọn fi ń já sílẹ̀ kò tó nǹkan kan.
Àwọn kan ní wọ́n fẹ́ fẹ́ atẹ́gùn burúkú sí i.
Torí téèyàn tógìrì bá ti lanu, aláǹgbá ó wọlé. Ọlọ́run ṣàánú wọn, Ọlọ́run ó bá wọn ṣe, Ọlọ́run ó tún ìgbésí ayé wọn.
Ọlọ́run sì fún lókun àtagbára ní ìwòsàn àbí ìjàmbá yìí.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
wòsàn.
Adìẹ ìtẹsẹ̀ kú kò ní bá lọ, because ó sì wúlò púpọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́nà kan tàbí kejì. Àwọn méjèèjì mú àwọn èèyàn kan nínú dùn, wọ́n ń dá wọn lára yá. And again, another advice òun ni pé ọ̀nà tí èèyàn gbà gòkè ọ̀la kò pọn dandan pé bẹ́ẹ̀ lèèyàn máa jókòó sí.
Irọ́ o.
Báwọn méjèèjì ṣe lówó yẹn, tán bá invest some other things tó jẹ́ pé wọ́n wá rí influencing job gẹ́gẹ́ bí passion.
sápá bòmíì
So ìwọ̀nba ni ayé ò rí inú wọn. And again, téèyàn bá ti pẹ́ jù lórí mi, èsìkéèsì àwọn bá yẹn ó yẹ kí wọ́n ṣègbéyàwó pápápá, kí kálukú káyé ó ti mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ wọn.
Èsìkéèsì ó bá yẹn. Bí wọ́n bá fẹ́ra wọn, fẹ́ra wọn.
Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ ṣá. Ọmọdé ló sì ń ṣe wọ́n, wọ́n kéwèé ni. Ẹjá sẹ́mi mú bí tàbá padà dé, á tẹ̀síwájú. Ojú abẹ lètò, ètò lójú abẹ. Ẹ ṣé pọ̀.